Kill people to operate.
But No, but you should allow me to operate anywhere I find myself, except that
What do you mean? Kò lè operate ní ilé mi, kó wá dáná sun lẹ́nu kó.
Mi ẹ máa gbọ́ mi ilé, ẹ máa gbọ́ mi ní ṣe yẹn.
Can't go to and
Ọmọ Nàìjíríà pẹ̀lú àwọn náà ní sẹ́yìn jẹ màálù ní.
Dandan ni wọ́n fi ń jẹ màlúù.
Do you want to stop my business because of what?
So your business should take away my life.
Take my, yeah.
Ọ̀rọ̀ business làwọn ṣe nísìn. Kílódé àgbẹ̀ lọ sí àárín express kára fẹ́ máa ṣe program.
Torí trailer ni, torí trailer.
Ẹ já lọ lé. Comrade.
Látò lọ ni. Ojúdi ìrìn ọmọ lolú.
Láti ọ̀dọ̀ mi, Comrade Fẹ́mi Babalọlá.
Information bí nǹkan ṣe ń lọ, òun làwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ti pariwo fún bàbá àtìyá wọn nulẹ̀ pé tí wọ́n dá wọn lóhùn.
Tí wọ́n dá wọn Tí wọ́n sì tá a bá nà lára ń ro.
Bẹ́ẹ̀ni.
Nígbà tára ni wọ́n pariwo.
Wọ́n pariwo sọ.
A need láti beckon pé máa bọ̀. Mo wá like America for one thing, whether ẹ beckon sí wọn, ẹ beckon sí wọn. Mo sọ̀rọ̀ kan fẹ́ nìkan ní ìjẹta, wọ́n ní statistics nǹkan tí ń lọ lọ́wọ́ ní each country, wọ́n dàbí àwọn bí o.
Is it a religion matter?
Sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, yeah, partly religion. Ah, no, but we must not run away from the truth. Partly religion. Síbẹ̀ kan lè sọ fún ni pé America, yeah, good.
Yes.
Intention was not coming to kill Christians. Intention is to take over the land. But àwọn olórí land, they are the Christians who owns the land. Most of them, predominantly Christians. So they need to attack them. While they were killing àwọn tó nílẹ̀, they were killing Christians. Ìwọ tó lọ síwájú mọ́ṣáláṣí tó lọ làgbo tó ń disturb wọn. Ẹ tó jẹ́ àfáà náà tó sọ pé ẹ bá ti pariwo mi tó ti ń kírun, ẹ bá kọ́ fọ́n lórí dáadáa, ṣé wà ní Kùrán bẹ́ẹ̀?
Àtọ̀.
Ìwọ náà tó wà tó lọ pariwo ní wọn lórí, ṣé wà ní Báìbù bẹ́ẹ̀?
Àtọ̀.
Ṣé ní society tá a bá belong sí, you must be conscious of that society. Tá a bá wà conscious of what the mentality of the society, àmọ̀dá wà lálẹ́. Our leaders are not conscious of our society. Ẹ mọ̀ pé we are multi religious, multi ethnic wa, and we are coming up with a Muslim Muslim ticket.
Gbogbo ẹni tí bá ń pààyàn, kí wọ́n pa wọ́n.
Muslim Muslim ticket. Ẹ mọ̀ pé society kò sí tó burú náà o. Meritocracy, only anybody ẹ̀rú àwọn I believe anybody lẹ́nu lò, but there are some people tó jẹ́ pé religious leaders, àwọn náà incite wàhálà yìí. Ẹ Muslim Muslim ticket, Christian ò ní gbà. They went as far as United States, they went as far as other countries láti lọ incite wọn against Nigeria. So àwọn leaders náà, kí ló táwọn náà tó party kan wo society tàbí belong sí?
Kó jẹ́ kó reflect
kó jẹ́ kó reflect lórí government. Ọ̀yọ́ State lónìí, tí Ṣèyí Mákindé bá mú Christian mẹ́sàn-án tó mú Muslim mẹ́rin tiẹ̀ bá.
Section 14 tó gbé ojúṣe lé bàbá àtìyá lọ́wọ́ pé ẹ̀mí àti dúkìá àwọn aráàlú o, ẹ mójútó o, ẹ kọ̀ ẹ ṣe, ẹ̀jẹ̀ sì ń sàn bàlàbàlà.
Àwọn tí láàgbénu lé ìmọ̀ tẹ́lẹ̀, àwọn tí sọ́gbà gbénu lé ìmọ̀, àwọn tí láàlọ́nu lé yìí, ẹ̀ẹ́dẹ̀lẹ̀ wá ṣe ẹ̀ẹ́dẹ̀lẹ̀ àdìkàlẹ̀ máa wò yín lọ àti láàgbénu lé yìí, ẹ̀dá wò ó lọ. Àwọn kan sì wò pé àwọn tá a fẹ́ gbénu lé ẹ ti fara ni wọ́n gbó tá à ń jẹ́ lẹ̀ ti kó. Ẹ jẹ́ káwọn àtàwọn fẹ́ jẹ́ àdàrú kí gbogbo ẹ̀ wọ́.
Ìkan lára àwọn ọmọ inú ilé ó dó sínú sàárè tí wọ́n gbẹ́ pẹ̀lú àwọn òkú, ó sì ń ké sí ìbọ̀dé ìta pé ẹ máa wò ó, bàbá àtìyá àwọn tó ń gbé ẹ̀tọ́ òun lé lọ́wọ́ fún dáàbòbò àwọn Bó ṣe ṣayé àwọn rèé o.
Ṣe ṣayé àwọn.
Ẹ jọ, ṣé ISWAP yẹn wà Nàìjíríà lónìí?
Wà.
Ẹ tí wọ́n wá pa wọ́n.
Gàfánálẹ̀ mo mọ̀ bàbá tó níyàwó mẹ́ta.
Ah, Òkúta ọkọ̀ tán.
Ṣẹ́gbọ́n? Tí kan náà àwọn ọmọ ìyàwó, ṣẹ́gbọ́n, àwọn kan tí tó wá jẹ́ pé òun ló wá bọ́ bẹ́ẹ̀, tó wá jẹ́ pé àwọn méjì yòókù rò kò fìyà já wọn, tí wọ́n wò pé akílódé tó fi lè mọ̀ jẹ́ wá á bàjẹ́ mọ́ lọ́wọ́ tẹ́kọ̀, bó ti ń gbin èkùrọ́ ló fi èkùrọ́ tu, bó ti ń gbin lánàá faná tu. Wọ́n wá tó wá àwọn náà rà àgbọ̀nrín kó wá jẹ lá, àwọn ará olè kó wá kó tu lóko.
Ọjà.
Ṣẹ́gbọ́n? Àwọn náà wá fún ìlédè pé ẹni yìí ń fẹ́ bí pa wá. Àwọn ọmọ ológun ni o. Àwọn ọmọ ológun yìí ló wá wò pé kàkẹ́ kúkú méje ṣèṣe yóò fi ṣàwádànù.
Sábì sáwà. Náà kúkú dálé ìwó.
Kádà lé ìwọ náà, kí lè ìwọ náà.
That is the more reason America sọ pé number of Christians tó kú, wọ́n ní data ìlọ́dọ̀ o. They have the data, and with all sincerity, they have the data. No, what is this?
I don't want to believe. I don't want to
No, there are facts. No, there are facts.
They want to Islamize.
Yeah, in the there are facts.
Àwọn tó ní, let me start with Boko Haram. Boko Haram, nǹkan bá wá, ṣẹ́gbọ́n, is Boko Haram. Boko Haram, ìtumọ̀ ẹ̀ ní wípé wọ́n fẹ́ Western education. Ẹ ṣe gbọ́ mi?
Àgbọ́yé.
Western education tẹ́ fẹ́, àwọn ni proponent of Western education. Many Christians are the proponent, church the proponent of Western education.
I wonder why some people should be jubilating for Trump's threats. Báwọn fẹ́ àwọn wà gbógun wà kankan.
Ulterior motive ni. They have ulterior motives.
Is that no?
Yes.
Fulfilment aspirations will not come to pass because there are some people who will never want Nigeria to survive. There are some people akíkú má jẹ sèse àfi ṣàwádànù ni. Àwọn náà dey play into Trump's hand because ó wà multi-dimensional. We played into his hands, but notwithstanding, ṣẹ́gun, ẹnìkan tó sọ̀rọ̀ gidi ní gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀, Kwankwaso ni.
Rabiu.
Rabiu Kwankwaso.
Ó sọ láàárọ̀ yìí.
Kwankwaso said Pé ọ̀rọ̀ àwa ní ká mójútó security wa, ọ̀rọ̀ àní ká tẹ̀mọ̀ àwọn religious leaders wa, àwa ní ká ensure pé a take care welfare àwọn èèyàn wa, wípé níta nílò ọ̀dọ̀ Amẹ́ríkà ó ní pé intelligence sharing kọ́ dẹ̀ ràn án lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan ogun láti fi lè confront táwọn náà bá ní will àti lè ṣe.
Ó sọ àmì lánàá.
But America jẹ́ ká realize one thing, and which I also want us to realize: there is a difference between ká ní equipment The difference between cardiology orí yóò yàtọ̀, because if you have a wrong mentality and ideology, Àmọ́ bàtí Buhari jẹ́ bẹ́ẹ̀, ọmọ àwọn Boko Haram, gbogbo equipment Amẹ́ríkà kó fún wa, àwọn Boko Haram gbogbo ẹ̀ bọ́ sí, àwọn bandits gbogbo ẹ̀ kó sí.
Tẹ̀lé gbé bàbá mi.
Is it not the same country tẹ́nìkan lead àwọn èèyàn tó bẹ́ẹ̀ lọ pàdé Boko Haram, táwọn ọmọ ológun sọ pé ibi ló yẹ káwọn fèsì náà?
Bẹ́ẹ̀ni.
Tọ́gà wọn ní kásá lọ báyìí, táwọn Boko Haram.
Ọ̀rọ̀ yẹn ti sẹ́ Kwankwaso lẹ́yìn o. Ṣùgbọ́n ẹ má sọ.
Now
Ọ̀rọ̀ yẹn-
Ó ti sẹ́ Kwankwaso lẹ́yìn o.
He said what is right.
Ẹ ìtọ́ ẹ kó ṣẹlẹ̀, ìtọ́ ẹ kó ṣẹlẹ̀ ní Kwankwaso sọ, ṣùgbọ́n ǹjẹ́ Torí bẹ́ẹ̀ lọ́jọ́ wà rí bẹ́ẹ̀,
Kó ṣẹlẹ̀ ló Torí bẹ́ẹ̀.
Tí Níbi tí wọ́n ti pass ìwé.
àwọn ni òjò orí bẹ́ẹ̀. Kwankwaso náà wà náà tí òjò orí bẹ́ẹ̀.
No, pásítọ̀, ẹ bá ti lọ solution, ẹ bá ti lọ solution.
Causes ni o.
Ẹ jẹ́ sọ̀rọ̀ lórí Kwankwaso yẹn náà ní wọ́n tó ṣe anything kí n tó bẹ́ẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀. Bàbá, ìyá, ọmọ márùn.
Ọlọ́ọ̀bọ̀n wò.
Bàbá kọ̀ kò bìkítà bó mọ ṣe ń jẹ.
Àwọn ti ní problem gan pẹ̀lú ọmọ márùn yẹn náà. Nínú economy yìí. Ah no, bàbá wọn ti ní problem.
Bàbá wa ká sọ́ọ̀lẹ̀ níjọ́ kan, ọ wá pè kan náà àwọn tí ọmọ tí ò fún lóúnjẹ Kó wá fọṣọ.
Bí kò wá fọ.
Ọmọ wa ta kété lóhun bàbá ìlújú wípé kí lẹni kò wá ṣe. Ó lé wọn sọ fún mi pé ìyá rẹ̀ sọ fún mi tó ti gbé ọ wá.
Ibi tó ti gbé Egun sọ sọ.
Now ẹnìkan
Ọmọ náà sọ pé ìyá mi ọ̀sẹ̀ tó bí mi fún.
Ok, ìyàwó náà lè sọ fún bàbá ìgbà, ó lè sọ yà, ok, yes, good. Ẹ bàbá ò wrong náà nìyẹn dẹ.
Ọmọ náà wrong. Tó bá jẹ́ bàbá lóòótọ́, ò lè take care ọmọ.
I'm telling you.
Ok, onílẹ̀ Yorùbá kì í sọ ti àwa yìí sọ ti bàbá wa lẹ̀ Yorùbá.
Ìgbà tí ò tí mọ̀ pé bàbá àwọn náà ni.
Ló gbogbo ẹ tó bá jù yẹn lọ. Ẹ ìyá fún respect.
Ẹ ìbéèrè tó béèrè ọmọ dáhùn à ní kó rí fín.
Ṣe
Ìyá rẹ̀ ó sọ bí ó ti bí ọwọ́, ìyá rẹ̀ ọ̀sẹ̀ tó bí mi fún. Ó sì sọ ti bàbá náà.
Iṣẹ́ ìbẹ̀rù pé kò ọ̀rọ̀ yẹn o.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Now ẹnìkan wá sẹ́wọ́ sọmọ níta pé bàbá àwọn òun ọ̀ràn tó lọ jàǹbá ní orí yín o, ṣùgbọ́n o kó lè pẹ́ ìràn o, ṣé oúnjẹ òun ṣí ọ̀? Ó lóun dájú àwọn ọmọ jẹun, but iṣẹ́ ẹbùn lòun fẹ́ máa rán lọ sínú ẹ̀ẹ́dẹ́ yín. Ó ní gbogbo tó bá fẹ́ pátá máa sọ fóun. Ó sì jókòó tiẹ̀ ní o, ẹni bẹ̀rẹ̀ sí ń fún ní nǹkan tó ń fẹ́. Ó wá gbàbọ̀dì fún ìyá rẹ̀ lọ́kọ́ gbàbọ̀dì fún, tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Níbi tí mò ń bọ̀ lọ rè kí mọ́ lọ jù na ìbọ̀dì tó wọlé tí Trump fi ń lérí pé òun kọ́ gbogbo bọ̀, bàbá àti ìyá tí wọ́n tó dáadáa darí àwọn sílẹ̀ kò lẹ́fù Trump tó fi pé Trump ní ọ̀rọ̀ now. Báwo ni ará àta ó sì lè sẹ́wọ́ sọmọ pé máa bọ̀? Ọmọ yẹn ti dáná gbogbo everything nípa bàbá rẹ̀ fún ẹni tó dọ́ta bàbá rẹ̀, gbogbo information bí nǹkan ṣe ń lọ. Òun làwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ti pariwo fún bàbá àti ìyá wọn nulẹ̀ pé tí wọ́n dá wọn lóhùn.
Wọn ò dá wọn Tí wọ́n sì tá a bá nà lára ń ro.
Bẹ́ẹ̀ni.
Nígbà tára ni wọ́n pariwo.
Wọ́n pariwo sókè.
Ìgbà tí wọ́n pariwo, ṣèjọba wa ò gbọ́ ni?
Ìgbà tí wọ́n ń gbé pósí tí wọ́n lọ ń sin àwọn èèyàn ní Benue State, ní Plateau.
Benue State. November 31.
Ìgbà tí wọ́n lọ sí Oǹdó ní Ọ̀wọ̀.
Wọ́n bọ̀ láti church.
Church tí wọ́n pa àwọn èèyàn nù.
Wọ́n wọnú church ní Ọ̀wọ̀.
Section 14 tó gbé ojúṣe lé bàbá àtìyá lọ́wọ́ pé ẹ̀mí àti dúkìá àwọn aráàlú o, ẹ mójútó o, ẹ kọ̀ ẹ ṣe, ẹ̀jẹ̀ sì ń sàn bàlàbàlà. Ìkan lára àwọn ọmọ inú ilé ó dó sínú sàárè tí wọ́n gbẹ́ pẹ̀lú àwọn òkú, ó sì ń ké sí ìbọ̀dé ìta pé ẹ máa wò ó, bàbá àtìyá àwọn tó ń gbé ẹ̀tọ́ òun lé lọ́wọ́ fúnra gbogbo àwọn bó ṣe ṣayé àwọn rèé o.
Wọ́n ṣe ṣayé ọ̀hún.
Ẹ wá ń ṣe pé àwọn tó kú ló ń dun ọmọ tó ń sunkún yẹn. Tó ló ń wo àwọn tó pa àwọn tó kú tí wọ́n jubilate.
Tí wọ́n jubilate.
Tí wọ́n ń rìn lọ.
Ok, ẹ ṣe tí ó dẹ̀ sí òfin tó mú wọn.
Tó sáwọn tó
Tó sáwọn tó mú wọn.
I like that.
Yóò wá ti wò pé bàbá gan, ṣé kìí ṣe pé bàbá mọ̀ sí bí wọ́n ṣe ń pa
Mo ṣe ń pa wọn léyìí náà. Ṣé ẹ̀rọ àmọ́ àwọn tó wọ́n ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ pé ṣé Trump wá lẹ́tọ̀ọ́ láti fẹ́ máa tójú bọ ètò ìṣẹ̀lẹ̀ ní ilé?
N tó ń ṣẹlẹ̀.
Ọmọ inú ilé gangan ń dunnú.
Pé àlejò ń bọ̀.
Àlejò ń bọ̀.
I like that.
Ṣùgbọ́n irú àlejò.
Náà ẹ mọ̀ gbọ́, ọmọ inú ilé tí ẹnìkan ṣẹ́pẹ̀ ń ta, tó ń fún lóúnjẹ, tó ń tọ́jú ẹ̀, sẹ́ẹ̀rù pé inú rò ní máa dùn pé kí láǹfààní bàbá
Tó fún neglect responsibility.
Tó neglect responsibility lórí òun.
Ṣe surrogate father ní í ṣe.
Tí ò fún, tí ò kíta ibi tó ń sùn, ibi tó ń jẹ, ibi tó ń mu. Ẹ mọ̀ pé definitely bá ti fẹ́ responsibility mi, responsibility ló sọ mí dòbí.
Ẹ wọ́n mú ìlú fi wé yẹn.
Responsibility ló sọ mí dòbí.
Same analogy ilé tó lò lèmi náà lò. Lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀lẹ̀ wá ṣe ẹ̀ ẹ̀ẹ́dẹ̀lẹ̀ àdìkalẹ̀ máa wò yín lọ àti láàgbénú lẹ́yìn ẹ̀dá wò ó lọ. Àwọn kan sì wò pé àwọn táwọn fẹ́ gbénú lé ẹ ti fara ni wọ́n gbọ́n tá à ń jẹ́ ńlẹ̀ lẹ́ti kó. Ẹ jẹ́ káwọn àtàwọn fẹ́ jẹ́ àdàrú kí gbogbo ẹ̀ wọ́. So bó ti lọ analogy inú ilé, èmi náà lọ analogy inú ilé.
Wọ́n bá wèrè wọ́ wèrè ní.
Wèrè wọ́n ló wèrè, wèrè sí lé wèrè, ọlọ́pàá ló wọ wèrè. Neurologist orí ẹ̀pẹ́ ló wọ wèrè.
Bẹ́ẹ̀ni, wèrè olówó.
Wèrè lé wèrè, ẹgbẹ́ wọn ní wèrè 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 square ni wọ́n.
Wèrè ó di méjì ni.
Wèrè lè wo wèrè.
Ṣé ẹ ti gbọ́ o?
A neurologist, sound neurologist, psychologist.
Tó kọ̀wé, tó mú kàwé, tó mọ̀ wé.
Ó yóò dẹ̀ wèrè wè pé tí ń ṣe wèrè ní o.
Pé specialist ni wọ́n.
Specialist ni wọ́n, àwọn náà wo wèrè.
Olóbẹ̀rin wèrè mọ̀ yàtọ̀ sẹ́rin èèyàn gidi.
Ah, ní sísè orí.
Ayẹyẹyẹ.
Ẹ wá lọ bí tẹ́ lọ yẹn o. Ẹ jẹ́ kémi ọ̀dọ́ aláyọ̀ tu ẹ̀bọ̀, èmi ò mọ philosophy, èmi ò Ẹ jẹ́ kí n lọ sí.
Èyí bẹ́ẹ̀ lọ sàn. Mo jẹ́rìí ẹ.
Sẹ́rí Trump, ó ní oore ọ̀fẹ́ láti wá síbi torí pé America, wọ́n ti position ara wọn as police of the world. I agree with Yeah, I agree with you pé there may be a lot of reasons tó fẹ́ fi mú wá pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé lápá kìíní àti nínú ilé lápá kejì.
Ọlọ́pàá àgbáyé.
There was a time mo wà lórí platform báyìí, mo dẹ̀ sọ nǹkan kan pé that was under Buhari. Tó bá ṣe é ṣe, tó bá ṣe pàgbára wa ò bá ká bandit, ISWAP, Al-Qaeda, Boko Haram ní Nàìjíríà, we can beckon To Lakurawa, we can beckon to the people from Thessalonia.
Lakurawa.
Mo yọ láti inú Bible.
Mo yé, mo yé.
Gbígbẹ́ máa bọ̀ wá, ẹ wá ràn wá lọ́wọ́. Kì í ṣe pé no, ẹ wọ àwọn sójà wa, permit wọ́n ń ṣiṣẹ́ o, and I respect you, wọ́n ń gbọ́ mi báyìí o, ṣùgbọ́n àwọn Good.
They are infiltrated now. Wọ́n gbàgbọ́dọ̀ fún
That's why wọ́n anchor trust ara wọn mọ́.
Wọ́n bá wọn sọ ìgbẹ́ ti gbẹ̀bọ̀ wọ ẹ̀yìn bí tó ti.
Wọ́n lọ sí camp wọn náà.
Wọ́n ti pẹ́ wọn ní sójà ní
Kaduna.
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 Tí wọ́n pa sójà náà.
Wọ́n pa, wọ́n tún jí sójà gbé.
Wọ́n tún jí sójà gbé.
Ẹ wo gbà táwọn Kaduna NDA, Nigeria Defence Academy.
NDA, NDA.
Ẹ wo gbà táwọn Boko Haram lọ dress bíi United Nations sójà, táwọn blue kìíní kan, tí wọ́n lọ rún àwọn sójà tiwa, tí wọ́n lọ wọ́n wá ṣe discover pé all these are ISWAP. Now the point is
Àwọn kan sáré wá bí ọ̀nà Èkó, wọn ti náà lọ́nà aṣọ sójà náà tọ́jú lọ́nà wọ̀ tọ́jú wọn gbé wọn gbó.
so Kò sí believe mọ́. Ìdí nu tó ṣe pé a need láti beckon pé máa bọ̀. Mo wá like America for one thing, whether ẹ beckon sí wọn, ẹ beckon sí wọn. Mo sọ̀rọ̀ kan fẹ́ nìkan ní ìjẹta, wọ́n ní statistics nǹkan tí ń lọ lọ́wọ́ ní each country. Wọ́n dàbí àwọn bí o èlùbọ́ nǹkan kan làwọn lébi, àwọn ní àwọn tí wọ́n ti pòṣẹ́ káàkiri different worlds. Ẹ wo tí ṣẹlẹ̀ Cambodia gbà kan, ẹ wo tó ṣẹlẹ̀ Vietnam gbà kan, ẹ wo tó ṣẹlẹ̀ China gbà kan, ẹ wo ti North Korea gbà kan, ẹ wo káàkiri bá wọ́n position àwọn èèyàn wọn tó fún wọn ní data. They have the data of Nigeria, whether we want to lie or not. Just this morning.
Is it a religion matter?
Ẹ máa gbọ́.
Sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, yeah, partly religion. Ah, no, but we must not run away from the truth. Partly religion. Ṣùgbọ́n ẹ̀kan lè sọ fún mi pé America, yeah, good. 2018 or 2017 December, àwọn pè kí ẹni watch night service. Àdúrà yẹn lànà máa ń gbà between December 31 to 1st of January.
Crossover.
Crossover night. Àwọn tó máa ń pè ní watch night ní Deeper Life. Ẹ máa Àwọn náà máa ń pè ní watch night.
Crossover làwọn máa ń pè.
Ẹ ṣe so àwọn alágẹ́jì àbí. Àwọn tí wọ́n pa níjọ́ yẹn, they are over 175. That was the time tó sọ pé television station kan ní Nàìjíríà, ibẹ̀ mo ti rí pósí kékeré, coffin kékeré, pé ta ló wà ń bẹ̀, tí reporter ibi ni pé òun bú sẹ́kún, kò lè record mọ́. Wọ́n pa wọn lọ bẹ̀. Wọ́n wọ ọ̀wọ̀ nínú Catholic Church. There was a time tí kí lorúkọ máa Martin Kukah tó ní pé Azam àti ọ̀nà ayé kan tó sọ pé kí ni Catholic fi ṣe àwọn people yìí gan, tó ṣe pé ìgbà wọn pa àwọn kan ní Kogi, ẹ kúrò bẹ́ẹ̀, come to Taraba State, tó fi sún tí white danji wà tó pé this time around, ó yá, ẹ ṣe nǹkan báyìí.
Azam.
And the point is this: religious that pè ní not that pé bóyá wọn harm àwọn, not that pé bóyá wọn ṣe àwọn the Muslims, wọ́n wọ mosque láwọn ibì kan ní, is it Kebbi or Gombe State? Ṣùgbọ́n what we are saying ni pé àwọn tó wá, wọ́n ṣe é pé àwọn wá níwá yìí pé ISWAP làwọn, Islamic State for West African Province.
Province.
Wọ́n dẹ̀ declare àwọn local government kan pé this place o, this is what we are. But àwọn other nations, inú wọn ò lè dùn sí, even Nigerians, inú wọn ò lè, because níbí we believe in, we are not so bigot here. Tó bá ṣe pé lẹ́sìn ìbílẹ̀ ni, ẹ máa ṣe lọ. Tó bá ṣe pé ní ìkíní kan ní ẹ máa, but for you to come and say, "Okay, we want to Islamize," ìyẹn la against it. And exactly that was the position of those people who were killing. Ìdínú táwọn kan ṣe dìde pé no, àwọn ò ní gbà. That is the more reason America sọ pé number of Christians tó kú, wọ́n ní data ìlọ́dọ̀ o. They have the data, and with all sincerity, they have the data. Now the point is this.
I don't want to believe. I don't want to
No, there are facts. No, there are facts.
They want to Islamize.
Yeah, in the power, there are facts.
Àwọn tó ní àwọn Islamic State of West Africa.
Èyí sọ àbọ̀.
Let me lie, please. Let me lie. Unity wọn, because it's not only Christians ló gbé Western education dání. We have Muslims pé, ah, ṣé o gbọ́ akọ́lá kàwé, ṣé Western education kọ́lá kà? So they hated Western education. Ìdí tó fi bẹ̀rẹ̀ ní bọ́ọ̀lù ni wípé during the time of Kanuri Empire, El Kanemi ni ò jẹ́ kí Usman Dan Fodio kó wọ, kó overcome, kó conquer Kanuri Empire.
El-Kanemi.
So they have to start from the unconquered territory ló ti bẹ̀rẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn pé àwọn yẹn, so Christian wà ní firing line jù. Firing line ni pé àwọn wo ni proponent
Western
Western education. Not that they want to kill Christians. Even kò jẹ́ Muslim ní proponent ẹ̀ fẹ́ gbé dání gbà yẹn, they eliminate all of them. Are you getting me?
Yes.
Now let's talk about the North Central.
Mbalola, are you getting him?
I am not getting him.
Mo farabalẹ̀, mo bọ̀. Let's talk about the North Central. Ṣùgbọ́n the North Central consists of Taraba, Plateau, Benue and all the rest. Most of them are predominantly Christians.
Yeah, there are six. Good.
Now, who are the ones tormenting them? They are the Fulani herdsmen. Kí ló lé Fulani herdsmen débẹ̀? Because wọ́n believe pé gbogbo bí táwọn bá ti dé.
Ruga.
Bàbá àwọn
Ruga, Ruga ló lé wọn débẹ̀.
Ruga.
Ruga.
Now, because of the Ẹ jẹ́ n sọ̀rọ̀ bàbá yìí.
Climate change, climate change.
Because of the climate change, ṣẹ́gbọ́n, wọ́n wà downwards to the south. Nǹkan àwọn ọdẹ ṣe pé gbogbo bí tán bá ti dé, they take over. They have occupationist tendency.
Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tẹ̀lé Benue, whether Muslim or Christian ẹ̀ bá lórí ilẹ̀, wọ́n á pa wọ́n ni. Wọ́n dáná sun villages wọn. They are not definitely going against Christians, but because Christians ló ní ilẹ̀ tán nídìí, they were attacking the population of the people that are dwelling on that land.
It's what.
Máa gbọ́, máa gbọ́, mo bọ̀. It's not
Ẹ máa sọ̀rọ̀ báyìí nǹkan.
Oya, ẹ máa sọ.
Kò tí kàn yín o.
So they are now They are now killing the people tó wà lórí ilẹ̀ yẹn.
Ẹ máa jà.
The intention was not coming to kill Christians. Intention is to take over the land, but àwọn olórí land, they are the Christians who owns the land, most of them predominantly Christians. So they need to attack them. While they were killing àwọn tó nílẹ̀, they were killing Christians. Ọ̀ mo gbọ́ mi.
Mo súnmọ́ yín jù.
Now, when that is now happening, the worst thing that ever happened, ṣùgbọ́n, was the adoption of the Sharia law, tí wọ́n fi blasphemy and criminal law kún Sharia law. Taraba, Benue, Plateau, kò sí blasphemy àti criminal law nínú Sharia wọn. Wọ́n yọ kúrò Nínú law wọn, in their Sharia.
nínú law wọn.
Nítorí ṣe nínú Sharia wọn ó ní dispute resolution, family issues.
ADR.
And ó ní tiwọn later Alternative dispute resolution.
Alternative dispute resolution. Mediation.
Ó ní because we have not other courts tí constitution tó fọ́ sí. But when Zamfara started in 1999, ṣe understand tí mo sọ, during the time of Ọbásanjọ́.
Political Sharia Ni bí màá yẹn ni.
Now, why this criminal blasphemy and criminal law is going, America sọ kí ni kan pé who is blasphemy and criminal law against? Wọ́n wá cite àwọn instances, Deborah number one pé Ìjọba Sokoto, Deborah, ntí Deborah sọ.
Gẹ́ẹ̀tì pa níwájú. O sẹ́ni tó.
Ó máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ntí Deborah sọ ni wípé ẹ lè máa fi religious program sórí platform.
Ṣé wàá sábà
Sọ́dẹ̀
Tí wọ́n sọ ọlọ́pàá sí. Now, wọ́n sọ pé pa ní nǹkan tó burú ju pé kò sí justice lórí àwọn tó pa farabalẹ̀.
Pípa yẹn náà burú, ṣùgbọ́n pé.
You are not getting it, Femi.
Okay.
Listen, if there is justice, nobody will cry.
Oh.
But there kò sí justice. Wọ́n ti believe pé òfin ni wípé the moment you do that, you are going to die. So what it is wípé it's against non-Muslims. Oh, you are not getting it.
Mo súnmọ́ yín.
The lady that was killed in Kebbi, the other one don preach it. Jẹ́ sọ kí ni sọ fún ẹ.
Sister Yunus.
Jẹ́ sọ kan fún ẹ. Jẹ́ sọ kan fún ẹ. Cause and effect in life.
Good.
Obìnrin kan lọ síbi tí wọ́n ti ń ṣe mọ́ṣáláṣí ládùúgbò kan tí mo gbé. Ṣé o gbọ́? Ó wà ń da gómẹ̀ ẹgbẹ́ Jésù wọ̀ níwájú mọ́ṣáláṣí gangan. Àyùkẹ́ tó ń ṣe ẹgbẹ́ Jésù gbọ́, ẹni tí wọ́n ti gbọ́ pé ọlọ́run àpáàtì nílọ báyìí tó ń pẹ̀rù náà, ó náà wá sọ káyé, ó wá sọ pé ọlọ́kùnrin láì gbogbo ẹgbẹ́ wọn ṣe ń pariwo mi ta tí kírun ẹ bá kọ́ fọ́ǹkì lórí onílàdá lọ́dọ̀ ọ̀rọ̀. Now, ẹni bá méjèèjì provoke ara wọn, religious intolerance olùpàá méjèèjì. So mo ń bọ̀ fẹ́ mi.
Mo tún kí n má gbàgbé ni.
I'm putting down an analogy.
Ẹ kí n ẹ dákun.
Mo Are you getting what I'm saying?
Mo ẹ máa sọ.
Now, àwọn méjèèjì intolerance wà láàrin wọn. They are not tolerant of each other. Ìwọ tó lọ síwájú mọ́ṣáláṣí tó lọ làgbo tó ń disturb wọn, ẹ tó jẹ́ àfáà náà tó sọ pé ẹ bá ti pariwo mi tó ti ń kírun, ẹ bá kọ́ fọ́nkì lórí dáadáa ni, ṣé wà ní Kùrán bẹ́ẹ̀?
Àtọ̀.
Ìwọ náà tó wà tó lọ pariwo ní wọn lórí, ṣé wà ní Báìbù bẹ́ẹ̀?
Àtọ̀.
Are you getting what I'm saying? So we are not looking at personal ìwà burúkú tó wà ní wa. And finally, ṣẹ́ni ó dìgbà tí ìjọba tí wọ́n tó gbé òfin jáde lórí ẹ̀ tó bá fẹ́ ṣe public speaking, kọ́mọ kọ́ jẹ́ pé àwọn tó wà to touch, kì í ṣe àwọn èèyàn bíi Gumi, kì í ṣe àwọn bíi àwọn people like that.
Kì í sàwọn yẹn bí ẹ pé orúkọ yẹn o.
Gumi, Gumi.
Ẹ pé ẹ orúkọ yẹn pé o.
Gumi ni mo Gumi mo pè.
Ẹ orúkọ yẹn pé o. Okay.
Now, when you have people that are no wọ́n mọ́lálẹ́ lọ́nà tiwọn that are not certified, anybody ò lè ṣe doctor kúrò mọ́ operation láì jẹ́ pé wà certified. Ṣé ní àwọn preachers, ṣé gbọ́, ọpọlọ èèyàn ni wọ́n ń dí pẹ̀lú o.
Àti mind wa.
The mind and ọpọlọ ni they indoctrinate us. When we have preachers, oṣù wáìsí, oṣù wáìsí, mo lé pastor kan jáde nínú studio mi lọ́fíìsì mi. Nígbà tó débẹ̀ tó preach, mo sọ fún mi, "Daddy, don't attack any religion."
Ẹ sọ tẹ́ fẹ́ sọ ẹ.
Nígbà tó tún lọ, ó tún bẹ̀rẹ̀, ẹ tí wọ́n ti bẹ Jésù, ayé máa dàrú ni, ayé máa ṣe kíní kan ni, ìwọ tó gba kíní kan gbọ́. Mo lọ bá, "Daddy, if you say that again, Studio mọ́."
You won't use this today again.
Mo tún bọ́lẹ̀ báyìí, ó tún bẹ̀rẹ̀, ẹ yà kó báyìí yìí kẹjá níbí. He is a preacher.
Incite.
Ẹnu gbà tó bá dé sàlẹ̀, tó bá dé sàlẹ̀, tó sọ, ó ní pastor, mo kàn jẹ́ pastor àṣà ní antichrist ni, antichrist ni. Ẹ̀wọ̀n tí wọ́n sọ, ojú mi abẹ́rẹ́ láàrin ọjọ́ 7, you are even threat. Ṣé èèyàn gidi nìyẹn?
Bàbá yóò ṣàyẹn lóògùn ní sọ.
No, a sọ fún ẹgbẹ́ kò bá attack religion mi, ṣùgbọ́n ó lè tẹ́ biara ó yà ọ̀pọ̀lọpọ̀ tó bá preach báyìí to the limited number of people, they incite people. They talk about other religion as if they don't exist. Ọ̀rọ̀ mi ní ìkíní àdúgbò mi gbà kan, ẹni ìjọ léyà gangan ni. Ọ̀pọ̀lọpọ̀ tó wà ní church yẹn, they are converted Muslims wà nù wọn tó ní family. Ọ̀pọ̀lọpọ̀ náà a ní family Muslim. Wọ́n sọ pé ẹ gbọ́dọ̀ jẹ́rẹ́ léyà o, ẹ bẹ́ jẹ́rẹ́ léyà, ọmọ ìpàdé ńlọ. I went to him. Ṣẹ́nu Bible ló ti rí yẹn?
Àbọ̀ sọ.
Your own opinion, tó o bá jẹ́ mọ́jẹ́ náà. Why should you incite people against their families? So we are looking at the religious angle leaders. Àwọn ló ní ṣòro jù.
Ẹ jọ, ṣé ISWAP yẹn wà Nàìjíríà lónìí?
Wà. The The finally, mo mọ ìyẹn mo fẹ́ sọ láti.
Ẹ tí wọ́n wá pa wọ́n.
Ẹ máa sì sọ̀rọ̀.
Finally sir, ṣé ní society tá a bá belong sí, we must be conscious of that society. Tá a bá wà conscious of what the mentality of the society, àmọ̀dá wà lálẹ́. Our leaders are not conscious of our society. Ẹ mọ̀ pé we are multi religious, multi ethnic wa, and we are coming up with a Muslim Muslim ticket.
Gbogbo ẹni tí bá ń pààyàn, kí wọ́n pa wọ́n.
Muslim Muslim ticket. Ẹ mọ̀ pé society kò sí tó burú náà o. Meritocracy, only anybody ẹ̀rú àwọn I believe anybody lẹ́nu lò, but there are some people tó jẹ́ pé religious leaders, àwọn náà incite wàhálà yìí. Ẹ Muslim Muslim ticket, Christian onígbà. They went as far as United States, they went as far as other countries láti lọ incite wọn against Nigeria. So àwọn leaders náà, kí ló táwọn náà tó party kan wo society tẹ̀ belong sí?
Kó jẹ́ kó reflect
Kó jẹ́ kó reflect lórí government Ọ̀yọ́ State lónìí. Tíṣẹ́ Mákindé bá mú Christian mẹ́sàn-án tó mú Muslim mẹ́rin tiẹ̀ bá, tàbí tó mú Muslim mẹ́sàn-án tó mú Christian mẹ́rin tó bá, àwọn apariwo ni. So leaders must reflect societal needs.
Do you know what is causing problem in Osun State?
Finally. ISWAP sir àti ISIS, government ni.
Eh?
The government, nígbà tí Erdogan wá bí, ó lọ́mọ institutions
50 secondary schools
tó ń sponsor terrorism, nobody did anything.
Buhari ò ṣe nǹkan kan.
UAE, wọ́n láwọn ní list àwọn tó ń sponsor.
Wọ́n mú mọ́mú.
Bẹ́ẹ̀ ni, ó máa mu.
They did not do anything.
Anything.
Gumi, wọ́n lé Gumi ní Saudi.
Wọ́n àjọ wọ Mecca.
Wọ́n jọ wọ Mecca.
Hajj.
Kàkàkà sọ̀rọ̀ Nàìjíríà, ṣe àwọn èèyàn wọ́n tún bú.
Gumi sọ̀rọ̀ lánàá.
Wọ́n tún bú Saudi.
Gumi tún sọ̀rọ̀ lánàá.
Ọ sọ̀rọ̀.
Now, ìgbà tí Gumi dé yẹn, ẹ máa gbọ́, ìgbà tí Gumi dé yẹn, the next thing Nigeria should do, Nigeria tó should do pé káwọn kọ́kọ́ gbé kọ́kọ́ hamọ́lé, tó wá gba details lọ́wọ́ Saudi pé Kí ló ṣe?
Tí mo lọ nìyẹn. Kí ló ṣe?
Ah!
Wọ́n ti bú Saudi.
Ìyẹn tá a bá mọ̀ nǹkan tó ṣe gan lóòótọ́ tẹ́lẹ̀.
Káàbọ̀ báwo?
Kí ló ṣe pa àwọn
Àwọn yẹn ní information yẹn lọ́wọ́ sọ àwa kò sí justice lọ́dọ̀ wa fẹ́mi ṣẹ́gbọ́n àdẹ̀mọ́ irú ISWAP, àmọ́ tó sponsor wọn, tó bá fẹ́ annihilate wọn lónìí, wọ́n wà ní military, wọ́n wà ní gbogbo ẹ̀.
Tá a mọ̀ tiẹ̀. Ìwọ́n wọn ṣe governor rí.
Tó bá fẹ́ annihilate, wọ́n wà ní governor. Tó bá fẹ́ annihilate wọn, ṣẹ́gbọ́n, tamẹ́ríkà bá ní details wọn lówó, let them work with the presidency, let them work with security agencies.
Bàbá lọ́jọ́ mẹ́rin òní.
Ṣẹ́gbọ́n tí mo sọ?
Bàbá gan lọ́jọ́ mẹ́rin òní.
Ẹ wá wọ́n àwọn non-state actors. Èmi ò ní sínú àwọn tí ó mọ̀ bú Trump o. Ṣẹ́gbọ́n tí mo sọ?
Bó ṣe rí nìyẹn máa ń sọ.
Ẹ ní bú Trump o, torí àjọ ayé yẹn pọ̀. Anything you say today, àwọn òyìnbó ní can be used against you. Ẹ wá la ṣe kíní kan tí gbẹ̀gìrì fi.
Ẹran tó lérè jẹ onígbẹ̀gìrì ọ̀sán.
Mo sọ lẹ́yìn.
So Trump that you are talking about has their intelligence. Kí ló dé tí àfọgbọ́n lọ́hùn ṣe tá a bá ń gbé policy jáde nígbà tẹ́ yọ, kí ni orúkọ ìtẹ́ yọ subsidy àti ìsinmi ẹ float náírà, àti ìsinmi ẹgbẹ́lẹ̀ ìdè, máa gbọ́ mi o, àti ìsinmi ẹgbẹ́lẹ̀ ìdè, ṣùgbọ́n àwọn policies wà nìyẹn o. Now, lẹ́yìn yẹn sà, the next thing tá a tún ṣe ni pé wọ́n ní ẹ ọ kìíní gbóná, ó fẹ́ sùúrù.
Ẹ̀kọ́ gbóná.
Ẹ mọ̀ pa refuse America nípa àwọn asylum seekers àtàfẹ́ kó wá bí. Ẹ wọ́n tún ṣe àwọn join àwọn BRICS. You can be a distant distant member of BRICS.
Tracy, no, ẹ ti ẹ jẹ́ àwọn náà sọ̀rọ̀.
Ẹ bá join join BRICS.
Pàṣẹ lọ, à ń padà bọ̀.
BRICS ẹ lọ join.
Kìíní ń dùn lórí o.
BRICS ẹ lọ join. You are anti-America.
That is it.
Ẹlẹ́sìn kan dollarize lu yín mọ́. You don't want dollar to reign supreme and you became a vanguard. Tọmọ ọwọ́ ọmọ ọba kéèkú dà.
À ń béèrè tó bàbá bá ẹ̀.
You can be a distant member of BRICS. Bẹ́ẹ̀ máa bá America ṣe lọ.
Ẹ dákun, ká kí ẹ dákun, Amẹ́ríkà ò sọ̀rọ̀. Ẹ jẹ́ ká Amẹ́ríkà tó sọ̀rọ̀, ẹ dákun.
Amẹ́ríkà.
Amẹ́ríkà ló ṣe ẹ máa nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wa la mọ̀ pé wíwá tó ń bọ̀ wá, a gbọ́dọ̀ miss nǹkan kan, wọ́n tójú bọ ọrọ̀ ajé wa.
Wọ́n fẹ́ bàjẹ́.
Kò dẹ̀ síbi tí Amẹ́ríkà lọ. Bàbá, ẹnìkan sọ̀rọ̀ Ó ti tán.
Ìwé ló dání gbogbo ẹ̀.
Kí ìgbẹ́yìn wọn bá tán ẹ̀yẹ gẹ̀ẹ́tì ara èèyàn mọ́.
Ṣé la fẹ́ lọ ni?
Ṣùgbọ́n èmi ò ní tí sọ̀rọ̀ lórí àárín yẹn, reason being the fact that mo fẹ́ kí Amẹ́ríkà sọ̀rọ̀. Amẹ́ríkà ló gbẹ̀sán.
Sẹ́rí, firstly, constitution Nàìjíríà ń lò, ó ti gbàbọ̀dé, ó incite religious violence. And discuss kankan recently ibi tí constitution ti recognize Sharia, and at the same time constitution declare wípé Secular state Nigeria.
Secular state. Secular, secular.
Secular state Nigeria. Àwọn á rí i pé ẹ̀tàn ní secular yẹ.
No, the Sharia, wọ́n lè recognize Sharia. This is how it works. A Muslim tí ó bá fẹ́ kàn lo Sharia fún wọn, gbọ́dọ̀ ló fún lẹ́tì lónìí tí ètò bá ṣe Even Muslim.
Even Muslim.
Muslim.
Ẹni tó bá béèrè fún nìkan náà lè lò fún.
Bọ́n wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn.
Àwọn mo ń bọ̀.
That's not the way it was being operated.
No, even Islamically, sir.
Àní Islamically lẹ́ sọ yẹn tó wà ní ìwé.
Islamically, Sharia, ẹ̀tọ́ bá wù kán lò fún.
Tó wà ní ìwé.
Àní tẹ́ ń sọ yìí, it is now a forceful issue. Amọ̀lú tó yẹ pé.
Ṣé wọ́n lò fún Christian náà ni?
Wọn ló fún Christian náà pa ẹni tó ní no blasphemy. Ṣé blasphemy kan Christian?
Ẹ tó ṣe kí ni?
Tó blasphemy.
Rárá.
Tí wọ́n lọ.
No.
Tí wọ́n lọ blasphemy.
Sharia.
Sharia ló lò.
That is blasphemy.
Mo lọ bí kan ní o.
No, that's not Sharia, sir, torí pé kì í ṣe pé wọ́n ti gbé e lọ sí court.
Ẹ mọ gbọ́.
Kì í ṣe ilé ẹjọ́ ló ní kan sọ̀kò mọ́.
Jungle justice.
That is jungle justice.
Ẹ jungle justice because of the knowledge, indoctrination ṣe ti fún wọn.
No, they take them to court. Wọ́n gbé wọn lọ court. Wọ́n
Ibi tí wọ́n ṣe nìyẹn, tí wọ́n gbé wọn lọ.
No, that means pé àdìpé yẹn Sharia o. No, àìsójúṣe ìjọba nìyẹn o.
But under kìíní blasphemy náà pé ìsọdọ̀ Sharia ní blasphemy.
No, even if it is blasphemy, ilé ẹjọ́ Sharia ni ó pé ẹ lọ ṣe báyìí.
Wọ́n ò dé ẹjọ́ mọ́.
No, tí o bá ti dé ilé ẹjọ́, that is jungle justice.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lọ́sọ̀.
But Irọ́ religion.
Èmi bá ní defense.
You good ibi tí mo lọ.
Religion
Ẹ mọ ibi tí mo fẹ́ lọ.
Anybody can hide under anything láti ṣàbúrú. Ilé ẹjọ́ ni ó
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ní Nàìjíríà.
Amẹ́ríkà sọ̀rọ̀.
Ẹ máa dákun dákun mọ́ bọ́ ní Nàìjíríà.
Amẹ́ríkà ṣe sùúrù.
Mo kà bẹ́ sáré sọ kankan ni.
Amẹ́ríkà sọ̀rọ̀.
Wọ́n ní àwọn ń gbàwẹ̀ lọ́wọ́ ní time Ramadan. Ẹ bá ti gbàgbé story yẹn, pépà gbé gẹ́ẹ̀ yẹn ń jẹ́ pa níwájú àwọn mọ́là, orí ẹ̀ wálẹ̀ sà.
Ó lọ sí.
Wọ́n gé orí ẹ̀ ní straight ahead.
Ẹ wọ́n ní kí ló ń jẹun ní.
Ǹjẹ́ wọ́n bẹ̀rẹ̀?
Ọba àkẹ́ mo bọ̀ sà, ọba àkẹ́ jẹ ẹ ìdálé wa ẹ ìdálé má ṣe, wọ́n sà ti dọba báyìí, wọ́n ti sọ dọba níbi tí à ń sọ yìí. Ọba tó jẹ yìí, àwọn kan mú Quran lọ́wọ́, which is the holy book of Muslims. Wọ́n ní bí wọ́n ṣe ṣe òdà, five of them nígbà yẹn in the early late 70s, wọ́n pa ẹnìyẹn. Ìkan lára wọn wá sá wá sẹ́kọ̀ọ́, ibẹ̀ ló ti kà ló ṣe pé ó ti dọba lẹ́nìí. You understand? See, at that time wọ́n promote àwọn people yẹn pé nǹkan tán ṣe ó dáa. Wọ́n ní because wọ́n ní nǹkan tán ṣe to the holy book ó wrong. People now began to ask questions in that late 70s to early 80s pé, are you the court of law? Why don't you subject this individual to the court of law? Bàbá, ta ni ó gbé lọ? Ìyàwó mi dẹ́ṣẹ̀, èmi ládájọ́, ẹ ti win o.
No, ẹ máa gbọ́, ẹ gbọ́ mi dáadáa o. Dáwọn ìyẹn ò ṣe religion o. Ó ṣe
Brainwash ni.
Bàbá Bàbá, wọn ti back doctrine sí wa lórí wípé kíní yìí bí ó ṣe flow lórí ẹni tí wọ́n yọ kúrò, we need an Islamic teacher who is going to bring it out.
Yes, ó ṣe religion.
Our religious leaders must be seriously censored.
No, I even disagree. Gbogbo ẹ̀ wà ní abẹ́ òfin wa. Kí ló dé tí òfin ò gbé àwọn tó sọ ọmọ?
Òfin náà ni ó censor religious leaders.
Kán lọ àwọn náà. Òfin Nàìjíríà sọ wípé murder nìyẹn. It's not even manslaughter because intentionally ni wọ́n lọ pa, wọ́n ṣe mistake pa. So gbogbo wọn lọ kíjọba pa.
Excuse wọn ló sọ ní pé blasphemy ni to the prophet.
That is it, that is it.
Blasphemy ni pé.
You still don't get it. That is terrorism. Okay, so fi Nàìjíríà allow terrorism ni.
Ìdí Amẹ́ríkà
Nìyẹn tí wọ́n ní Sokoto ló fàyè gbà.
ní Sokoto Ní Kano.
Indoctrination àwọn tó wà níbẹ̀ ló fàyè gbà.
Ẹ máa gbọ́.
Gbogbo ẹni tó wà níbẹ̀ wọ́n ti brainwash wọn.
Fine, indoctrination àbófin.
No.
We have educated Nigerian constitution.
Yes.
Terrorism nìyẹn. Àwọn tó wà nígbẹ̀nu òfin, kí ló dé táwọn yẹn lọ scot free?
Bẹ́ẹ̀ ni, mo gbà.
Ok, tẹ́yìn bá wá jẹ́ Christian bẹ́ẹ̀ yẹn tí wọ́n pa àwọn èèyàn yín, tẹ́ tó pa èèyàn yín dẹ̀ lọ scot free, tó sì jẹ́ pé ẹni tó wà ní the helms of affairs Muslim ni, Muslim ló dẹ̀ pa Christian, tẹ́ni ẹ̀ dẹ̀ tún rìn tí yan, how will you feel?
Kò sí ìwọ́n ti gba kádàrá wọn ni. Kò sí tí wọ́n ṣe.
Ṣé ò ní jẹ́ pé tí sọ sí kò ní jẹ́ pé against Christianity ni?
Ìyí tó ṣẹlẹ̀ tí wọ́n tàbí ló ní pàtì lọ́dọ̀ nìyẹn, nǹkan tí ń ṣẹlẹ̀ gangan nìyẹn tàbí láwọn bọ̀. That is exactly what is happening.
That is àwọn tó ń terrorize.
Ṣé ẹ mọ̀ pé ẹ mọ̀ bọ̀.
Gọ́ọ̀mẹ̀ntì wa ní.
Gọ́ọ̀mẹ̀ntì wa, that is what I'm saying.
Ọba àgùn.
Gbọ́dọ̀ fún ìdínú tó ṣe pé ọ̀nkú tí wọ́n láwọn travel níjọ́ 4 òní bí ìgbìyànjú kan lè ṣe é ni.
Ọba àgùn.
They have made up their mind.
In Kano now, wọ́n ní police fún Hisbah police. Now wọ́n sì declare àwọn òfin kọ̀ọ̀kan tẹ́ pé àwọn police yẹn, not normal police wa o.
ISWAP ọtí ISAP àbí nǹkan ní is something.
The way and manner bí wọ́n ṣe ń conduct ara wọn.
Hisbah.
Hisbah police.
Hisbah.
Hisbah, but they are supporting and they are promoting Sharia something.
That is, they are the police níbẹ̀.
Now.
Sharia.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé wọn dìde, àwọn kan jìjì níbu àwọn non-Muslim níbẹ̀ yẹn, jìnnìjìnnì bò wọ́n pé ibo lọ̀rọ̀ ń lọ yìí. Àwọn ilé iṣẹ́ kan bẹ̀rẹ̀ sí ń sá kíjokíjo kiri. Wọ́n wá dà pé tó bá rí bí eléyìí, àwọn ilé iṣẹ́ yẹn kí wọ́n palẹ̀ wọn mọ́, kí wọ́n mọ̀ sẹ́yìn tax wọn síbẹ̀ mọ́ nígbà tí wọ́n ti declare ọ̀dọ̀ wọn forbidden. Now àwọn non-Muslim tọwọ́ tẹ̀, àwọn Hisbah police subject wọn, NBA ọ̀hún, they communicate Yeah, tó wà nínú àwọn north yẹn, they communicate to NBA Ìbàdàn pé àwọn yóò subject wọn to due process of the law, and the governor of the state tó ń fi state tó fi support Hisbah police, ó ní bóun ṣe ṣètò òun nìyẹn.
Nigerian Bar Association.
Sọ láti ṣàríà.
Ṣé òfin ọ̀dọ́ rẹ̀ ju ti Nàìjíríà lọ?
Ó jùlọ o, bàbá, ó jùlọ o, ìtò jùlọ, ìtò fi jùlọ ni ó jùlọ o.
Ó ṣe kí ni?
Ó ti ṣe o, ó ti ṣe gbé o.
Ẹni tó parọ́ ti pa.
Bàbá, ẹ máa gbọ́, ìtò fi jùlọ ni ẹ fẹ́ ọtí, ẹ fẹ́ àwọn nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ sọ pé àwọn nǹkan yẹ ẹ léta is a stated law ni ó dẹ̀ ti wà bẹ́ẹ̀, ṣe written law pé àfẹ́rù àwọn nǹkan báyìí kẹ́ Ẹ máa gbọ́, ẹ dẹ̀ lọ ta Hisbah dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ fọ́.
Hisbah police. Wọ́n fọ́dà
Ẹ máa gbọ́ now, ẹ máa gbọ́ nǹkan yìí. I am a Muslim. Èmi ti gbà pé àwọn nǹkan yìí wọ́n fẹ́ kàtà. Ẹni wá jẹ́ Christian, bóyá Catholic ní lọ, bóyá ọ̀dọ̀ wa lọ sí lọ.
Bóyá Anglican ní.
Òun wá ń ta bí ẹ mú ta nǹkan kan bẹ̀, which is against it lọ́dọ̀ tiẹ̀ ń believe pé I'm from Kano, I'm a bona fide indigene of this place, I have every right in the constitution to sell whatever I want to sell, but they are telling me pé mi ìlẹ̀ tẹ̀ ọ́ fi hàn pé Sharia is operating, therefore I have to be under Sharia. Whether you are Christian or Muslim, you don't have to sell it. That is it. We are living in a dichotomized Nigeria.
Ó ṣe alcohol àbí?
From the law Ìdákọ̀.
No.
Ẹ ṣe.
I beg to disagree.
Good, oya.
Sharia ó kọ́ làwọn create ní àwọn car park lọ́yọ̀ State.
No, at all.
Àwọn car park wa lọ́yọ̀ State, wọn gbọ́dọ̀ ta alcohol.
Bàbá, wọn ta dìsìn, ṣé kájọ lọ wóró?
No, òfin state wa ni.
State.
Ṣe àwọn tó ṣe wọ́n ṣe tó wọ́n, can you imagine, wọ́n ti ṣe tó takòfin. Òfin ló sọ pé ní àwọn parks wa, garages wa, wọ́n gbọ́dọ̀ ta alcohol bẹ́ẹ̀. Even in the Western world, èèwọ̀ ni fún ẹ láti mutí tó bá wọn mọ́tò. Tó bá ṣe alcohol test, àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe alcohol test, tó bá wà positive, ó ti dáràn.
Bàbá.
Náà ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ìyẹn lè jẹ́ òfin ìlú wọn kó wà under normal state rule, under normal constitution.
No, sir.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tó jẹ́ pé House of Assembly ló máa gbé kalẹ̀.
Wọ́n ti sọ̀rọ̀. By law lẹ́sàn.
Ẹ by law.
Irọ́, kò yẹ kọ́.
But tí ó bá ti jẹ́ by law.
Kì í ṣe Even tó bá jẹ́ by law, ẹ máa gbọ́, even tó bá jẹ́ by law, wọ́n sì ní undertone Sharia nínú. Màá dẹ̀ fún example. In Canada, a Muslim sister ó wọ hijab, ó wá wọnú supermarket. They now told the person pé, "Please come here. If you want to go, you are not going to use hijab." Ẹ wọ́n sọ pé, "No, in our country, àwa máa ń wọ bẹ́ẹ̀." The woman now told her wípé, "Please, this is not your country, this is Canada."
Thank you.
Ẹ máa gbọ́ sà, wọ́n ní this is a Christian country. Ẹ mú lọ́wọ́ bó ṣe sọnù. Oh my goodness, uncle yìí ti fẹ́ lé wa lọ.
Ẹ tí o sì ṣe.
Uncle yìí ti fẹ́ lé wa lọ. Ìbàdàn lélẹ́yìí o. Wàláhì, Ìbàdàn ni wọ́n o. Tóbi continue kọ́ nìyẹn ni. Wàláhì, tóbi continue. Torí story yẹn lọ.
The Sharia law is supreme over Nigeria constitution in here in core north.
Ẹ ti ní.
Ikú ẹ gbọ́dọ̀ tá ẹ bá lẹ́yìn ní Roman Catholic, ẹ wọ́n ń tẹmu tí wọ́n ti ní ẹ mọ́ tẹmu lọ́dà sàrí àwọn gèrè àwọn gèrè
Àwọn ní Wọ́n gé dànù.
Òun náà fi àwọn kan wà Kánò nísìn tó sì máa pa fún blasphemy law.
Ok.
Ní Kánò báyìí.
Oh, that's why Taraba, Benue, Plateau.
Wọ́n làwọn ò sí mẹ́mọ́.
Wọ́n ṣe Sharia, but Sharia will include blasphemy and criminal law.
Àwọn yọ kúrò.
Wọn kò sínú ẹ̀. Ọ nígbà tó fẹ́ ṣe lọ́yọ̀ State tó fi ní conflict kìnnìkan àfẹ́ ṣe kìnnìkan kankan, because you cannot include criminal and blasphemy law. Tó bá include blasphemy law, ṣé gbogbo àwọn ilé ọtí tó tí àwọn kákàdé mọ bìrì yìnbọn fún wọn ni, and they will hide under the guise of the blasphemy law.
Ẹ mọ tá a lè ṣe.
Wọ́n á fulfil righteousness.
Bàbá, tóbi continue ní kíní ìbàjẹ́ story yìí ń dùn gan àti ìlè parí ẹ̀ náà.
And if the bottom line is the government must do the needful, Wipe out ISWAP, wipe out ISIS, then.
Government. Wọ́n lè ṣe.
Farabalẹ̀.
Ẹ̀yin kan ẹ wọ́n jẹ́ sọ ẹ kàn tí ó rí ẹ kàn gbé jáde this is the wọ́n lè ṣe.
Farabalẹ̀, Farabalẹ̀ jẹ́ sọ. They must get all the sponsors regardless of who you are.
Owó ti ṣe.
Tó lọ sí Saudi, tó lọ wo kí ló tẹ́ fi lé Gumi, tó lọ bèrè wọn UAE.
Mo wọ́n ti fẹ́ ṣe.
Kí gbogbo àwọn tí wọ́n ń pààyàn Nàìjíríà, kíjọba fi sùn wọn.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Bólẹ̀ níbo ni wọ́n.
Lẹ́yìn number three, gbogbo àwọn Fúlàní herdsmen tẹ́tí gbalẹ̀ ńlẹ̀ sẹ́gbọ́n tó padà bí wọ́n ti wá, ẹgbẹ́lẹ̀ àwọn tó nílé fún wọn, justice yẹn o.
Ìyẹn lè irọ́, ìyẹn lè I should be able to operate in any part of the nation.
Àti tẹ́lọ̀ fún mi sẹ́yìn ẹ̀sùn village. No, you are not supposed to keep people to operate.
Ní sọ pé mo pààyàn ẹ̀dùn, mo sọ mo ní.
How should you keep people to operate?
But No, but you should allow me to operate anywhere I find myself, except that if
What do you mean? Kò lè operate ní ilé mi, kó wá dáná sun lẹ́mi kó.
Mi ẹ máa gbọ́ mi ilé, ẹ máa gbọ́ mi ní ṣe yẹn.
Can't close one
Ọmọ Nàìjíríà kọ́ làwọn náà ní sẹ́yìn jẹ màálù ń
Dandan ni wọ́n fi ń jẹ mọ̀lú.
Do you want to stop my business because of what?
So your business should take away my life.
Na take my, yeah.
Ọ̀dọ̀ business làwọn ṣe nísìn. Kílódé àgbẹ̀ lọ sí àárín express kára fẹ́ máa ṣe program.
Torí trailer ni, torí trailer.
Ẹja lọlé. Comrades.
Látò lọ ni. Ojú di ìrìn ọmọ lólu.
Láti ọ̀dọ̀ mi, Comrade Fẹ́mi Babalọ́lá ọba.